Fèyí, Fèyí Ṣayọ̀.
Grandma.
Mo gbìyànjú láti lo fóònù yìí, kò yé mi. Bá mi wò jáde.
Nígbà mìíràn kò yẹ tẹ̀bí.
Ó máa ṣiṣẹ́ kẹ́. Ṣé orí wa ní tó bá dìgbà míì ẹ tẹ̀ níbí, ṣó ti gbọ́? Kárí ọkọ mi. Èdè rẹ ni ìdánimọ̀ rẹ. Fèyí Ṣayọ̀, mo ń tiraka láti gbọ́ ohun tí ẹ̀gbọ́n rẹ sọ, ṣùgbọ́n kò yé mi, gbogbo òyìnbó yìí ò tiẹ̀ yé mi rárá rárá.
Grandma, I'm sure it's just the volume.
Ta ló bá sọ Gẹ̀ẹ́sì? Ó mọ̀ pé èdè rẹ ni ìdánimọ̀ rẹ. Bá mi wò ó.
Ó yẹ ẹ wá. Tẹ́ bá ti tẹ̀ lókè báyìí, volume ẹ̀ ó máa lọ sókè. Grandma, mo ti bá yín ṣe ẹgbẹ́ fóònù yín. Ó máa ṣiṣẹ́ báyẹn. Ohùn ẹ̀ máa lọ sókè. So you just put the pin.
Fèyí Ṣayọ̀.
Grandma.
Fèyí Ṣayọ̀, mi ò mọ ohun tí mo tẹ̀ o, bá mi wò ó.
Kí nìyẹn? Grandma, ẹ kò fà á sílẹ̀ níbí báyìí, kẹ́ sì tẹ ilé báyìí.
Ẹ̀ẹ́n, o ṣeun ọmọ mi.
No mind her, she's too funny. So, this is what I was saying.
Ta ni yóò sọ bí aṣọ mi ṣe wuyì tó fún mi? Ta ni yóò ṣe ẹ̀fọ́ rírò pẹ̀lú mi? Ta ló máa máa kọ́ mi bó ṣe ń lo fóònù mi?
Grandma.
Ṣé fóònù tuntun lélẹ̀?
Bẹ́ẹ̀ ni, ẹ wò, tẹ bá ṣe báyìí, kẹ fà lọ báyìí, kẹ tẹ ilé, ó máa gbé Yorùbá jáde.
Ṣé pé mo lè gbé sí Yorùbá?
Bẹ́ẹ̀ ni, èdè rẹ ni ìdánimọ̀ rẹ, àbí?
Fèyí Ṣayọ̀ mi.
Grandma.
Samsung tí wàá ń sọ èdè rẹ báyìí. Ra Samsung kí o sì gbádùn ẹ̀rọ alágbèéká tó ń sọ èdè abínibí rẹ. Fèyí Ṣayọ̀ mi, mo ti ń lo fóònù mi o, ń bo ló ti dé báyìí?
Grandma, ìgbà wo ni mo kúrò lé tẹ́tí ń sáré pè mí?
Ó ń sọ̀rọ̀ lédè Yorùbá, Ìgbò àti Haúsá.